Ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti yan ọmọ Yorùbá míì, ìyún Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, ẹni ọdún 66, 56 years of age, gẹ́gẹ́ bí adelé ọ̀gá àgbà àwọn sójà, ìyún Acting Chief of Army Staff of Nigeria, lẹ́yìn tí ara Ọ̀gágun Taoreed Abiodun Lágbájá tí ara ọkùnrin náà kò yá. Ìròyìn tó tẹ tẹlifíṣàn lọ tó tọ́ lọ́wọ́ báyìí ni pé nítorí ìlera Ọ̀gágun Lágbájá tí kò ṣe dáadáa rárá, tí wọ́n sì ní ọ̀rọ̀ ìlera ẹ̀ náà kò tíì sí yàtọ̀, ńlá máa gbọ́ kó jẹ́ kí Tinubu kó gbé ìgbésẹ̀ tó gbé yìí. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ààrẹ tó fi síta nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún Tinubu, ìyẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, èyí tó fi síta lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, ló ti kéde wípé kí Ọ̀gágun Lágbájá kó tó padà dé láti ìtọ́jú tó lọ gbà sí àìsàn tó ń ṣe lókè òkun, Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé ó ní yóò jẹ́ adelé ọ̀gá àgbà sójà lórílẹ̀‐èdè yìí. Nígbà tí ọkùnrin náà ń sọ̀rọ̀, Báyọ̀ Ọ̀nànúgà jẹ́ kó di mímọ̀ pé bí Ọ̀gágun Lágbájá bó bá ti padà sí Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀, ìní Olúfẹ́mi Olúyẹdé yóò fi ipò ẹ̀ sílẹ̀ fún un, tí ọkùnrin náà yóò sì gba ipò ẹ̀ padà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nígbà tí Tinubu gbọ́ pé ìlera Lágbájá kò tíì sí yàtọ̀, tí kò sì sí ìdánilójú pé yóò padà sí Nàìjíríà nínú ọdún tá a wà yìí, ìyẹn ló jẹ́ kó gbé ìgbésẹ̀ pé ó léwu káwọn sójà kan má ní ọ̀gá tí wọn yóò máa gba àṣẹ lọ́wọ́ wọn, àti wípé àbọ̀dé tún lè tibẹ̀ wọlé káwọn kan fẹ́ fipá gbàjọba nígbà tí ò bá sí ọ̀gá sójà. Èyí la gbọ́ pé ó fi yan Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, tóun náà jẹ́ ọmọ Yorùbá, ká má bàa gbàbọ̀dé fún un. Kódà a gbọ́ pé inú ti ń bí àwọn alágbára ilẹ̀ Haúsá, nítorí pé èrò wọn ni pé nígbà tí Lágbájá ò ti sí ńbẹ̀, ọmọ Haúsá ni yóò bọ́ sípò. Ṣùgbọ́n tí wọ́n ní Tinubu kò fẹ́ fi eléyìí ṣe eré rárá o, nítorí pé ó mọ̀ pé inú ọ̀pọ̀ àwọn alágbára ni ò dùn sí ìjọba òun, wọ́n sì lè fipá gbàjọba. Èyí la gbọ́ kó tún ṣe fi hàn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ìyá ẹ̀ láti wà nípò náà kó má bàa gbàbọ̀dé fún un. Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé iná kì í wá ṣe ọmọdé sójà o. Látọdún 1987 ló ti darapọ̀ mọ́ iṣẹ́ sójà. Kódà ṣàwáwù lòun àti Ọ̀gágun Lágbájá tí ààrẹ ò yá báyìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lásìkò yìí ó ní ọ̀gá sójà tó ń darí iléeṣẹ́ sójà Elite Infantry Corps of the Nigerian Army tó wà ní ìlú Jájì, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna.